Igi dá lóko, ó para lé, àjájì ó pèrò ọ̀nà. Ìṣẹ̀dá ìwọ àtèmi kò ní gbàbọ̀dé o, àní rìn níjọ́ tẹ́bi ń pọ̀nà. Ẹ̀jẹ̀ àwọn tí mo bá jí gbé tí wọ́n ò rówó ransom san, ẹ̀jẹ̀ wọn ni mo máa ń padà mú tí mo bá ti pa wọ́n tán. Kò sí nǹkan tí mo fẹ́ fi wọ́n ṣe torí pé wọ́n fọwọ́ pa idà mi lójú. A sì máa bí mi nínú jọjọ tá a bá ti jí wọn gbé, tá a bá ní pé kí wọ́n sanwó, tí wọ́n pèpèpè, tí àwọn ẹbí wọn ò rí owó kó sílẹ̀ láti san. Inú burúkú a máa bí òun. Nítorí èyí, ìbínú burúkú lòun fi máa pa wọ́n nípakúpa. Tóun bá ti wá pa wọ́n tán, ẹ̀jẹ̀ wọn lòun máa mú o gẹ́gẹ́ bí omi. Àwọn tó sì ń ṣiṣẹ́ ajínigbé papọ̀ pẹ̀lú òun, wọ́n ló yà sóhun títí tí dójú gẹ́, tó já sí wípé gbogbo àrà tóun bá ti dá pẹ̀lú àwọn tó ń jí gbé, àtẹni tó rówó san àtẹni tí ò rówó san, bó bá ṣe bá òun ni, bí ẹ̀mí bá ṣe darí òun ni, gbogbo wọn náà ló yà sóhun tí wọn kì í yẹ̀ òun lọ́wọ́ wò. Èyí lọ̀rọ̀ burúkú tó jáde lẹ́nu ìkan lára àwọn terrorist ọmọ kékeré èyí tí ọwọ́ òfin bà. Tẹ̀lé mi, jẹ́ ká jọ wo fídíò kó sì fetí ara rẹ̀ gbọ́.
Umar, also known as Oro, confessed to sucking the blood of his victims after killing them, particularly when ransom is not paid.
Eh, na harbe su nikan lashi jinin su, duk wanda na harba zan lashi jinin shi.
I have killed at least 10 persons. I don't spare my victims. Anyone who dares me, I kill them. And if they fail to pay ransom for any of my victims, I personally kill them and make sure I drink their blood. All my gang members are loyal to me. No one dares question my authority. We are all in the bush.
A zan ji ba daɗi, kuma daga wannan na ɗauki alƙawari na daina in.
With glee, Umar and his lieutenant showcased their dexterity in stripping and assembling rifles. He and his gang fabricated this rifle locally. One of their victims, who was surprisingly released, narrates his ordeal. He asked us to conceal his identity.
Ton, ton, ton. Daga baya muka daidaita da shi naira 350,000.
They kidnapped my elder brother and demanded a ransom of 5 million naira. I told them I did not have such amount of money, so we negotiated and agreed for 350,000. They told me how to get the money down to them in the bush. When I got there, Umar carried me on a motorcycle, and after an encounter with other gang member, he told me I had been kidnapped. He collected the 350,000 naira, but did not release my brother and demanded 5 million naira to secure my own freedom. I pleaded with him, and miraculously, he released me.
Suka ɗan samu hayaniya tsakaninsu a kaina.
Umar confessed that there are many gangs operating in the bushes from Abuja to Kaduna. Their stock in trade range from armed robbery to kidnapping. The police say the suspects will be charged to court.
Nílùú tó lọ́ba tó níjòyè, olórí orílẹ̀-èdè Federal Republic of Nigeria, PBAT, President Aṣíwájú Alhaji Bọ́lá Ahmed ọmọ Tinubu, nígbà tí wọ́n kó nǹkan ogun burúkú àti fighter jet, wọ́n kó lọ sí ìlú Kútọ́nù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí àwọn ológun kan tí wọ́n fẹ́ dígun gba ìjọba lọ́wọ́ President Talon ní Kútọ́nù ní Benin Republic lọ́hùn. Àṣé Nàìjíríà a ní nǹkan tá a lè fi kojú terrorist tá a bá fẹ́ ṣe iṣẹ́ tó yẹ ká ṣe. Àṣé Nàìjíríà sì ní àwọn ọmọ ogun tó sán ogun tó sì mọṣẹ́ lótìtọ́ àti lódodo. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe jẹ́ ká jọ máa bira wa léèrè? Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀mí ara Nàìjíríà ò jọ àwọn àṣejọba Nàìjíríà lójú ni, tó fi jẹ́ wípé àwọn nǹkan ogun tí Nàìjíríà ní tí wọ́n lè fi kojú terrorist, tí wọ́n sì dáwọ́ ogun tó ń jẹ́ terrorist dúró nù Nàìjíríà, tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì kọ̀ tí wọn ò lò ó, ṣùgbọ́n tí wọ́n gbọ́ wípé àwọn ológun wọ́n fẹ́ gbàjọba, wọ́n fẹ́ digun gbàjọba lọ́wọ́ President Talon ní Kútọ́nù, tí wọ́n sì kó gbogbo nǹkan ogun bìtìbìtì tó ní agbára nínú Nàìjíríà tí wọ́n kó lọ síbẹ̀ títí dìsín, tí wọ́n ń ṣọ́ wọn, Tí wọ́n sì ń fi tó ń pèsè ètò ààbò tó péye, tí wọ́n sì fi ń bo àwọn ará Kútọ́nù, tí a sì gbọ́ allegedly wọ́n ní Faransé, ìjọba Faransé, Macron, ó wà lára àwọn tí ó lọ́wọ́ sí àwọn ìjọba ológun tó fẹ́ digun gbàjọba lọ́wọ́ President Talon. Macron ní President France yìí, ẹni bí ọkàn bàbá Tinubu ni, pàdí tó pàdí làwọn méjèèjì. Kí ló ń ṣẹlẹ̀? Bàbá Tinubu apariwo pariwo, ẹ̀ dá wa lóhùn. Ẹ wá gbọ́, nílùú tó lọ́ba tó níjòyè, ẹ wọ ọmọkùnrin kékeré, ẹ máa gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, gbọ́ èdè tó ń pè jáde tí ò dẹ̀ sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Bí wọ́n ṣe mú yẹn tí ó kà tó sọ gbogbo àṣìṣe tó ti ṣe, ìyẹn ò ní pé kí ìjọba Nàìjíríà kí wọ́n fi òfin ìyà òfin tó tọ́ àti tó yẹ kí wọ́n fi jẹ́. Wọ́n ó tún fi sílẹ̀ ní nígbẹ̀yìngbẹ̀yìn o, torí pé àwọn gangan ní original Nàìjíríà. Èyí la ti ń bá ẹ sọ látọjọ́ tó ti pẹ́. Kí ló dé gan tó fi jẹ́ wípé President Bola Ahmed Tinubu wọn ò fẹ́ pèsè ààbò tó péye bí irú eléyìí tán lọ fún wọn ní Kútọ́nù kí wọ́n fún wa ní Nàìjíríà? Kí ló dé? Kí lè ṣe àwọn aráàlú gangan lọ́wọ́ àwọn àṣejọba ilẹ̀ Nàìjíríà? Ṣó ti wá rí i pé kó lórí dorí ẹ̀ ni? Tó o bá sọ wípé irọ́ ni, tó o bá lọ lùgbàdì tó jẹ́ victim lọ́wọ́ àwọn aráabí, ẹni rẹ́ lọ ní o. Èyí la fi sọ fún ẹ wípé má súnlé o, ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ o. Bẹ́ẹ̀ ni, tún tẹ̀lé mi kó wá wo fídíò yìí, wá gbọ́rọ̀ lẹ́nu àwọn hip hop singer wa, àwọn brother wa nínú orin hip hop. Wọ́n ti dìde, wọ́n ti kó gbẹ̀jarè síta. Wọ́n ní kó lórí dorí mú. Wọ́n ní terrorist ti wà nìbàdàn bìbà, ó ti wà lógo, ó ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá títí dé Lagos State. Wọ́n ní níbi tó dé dúró nísìnyí, má lọ rò wípé bóyá bàbá Tinubu ń bọ̀ wá gbèjà ẹ o, àbí á pèsè ààbò tó jẹ́ extra one fún ẹ̀yin ọmọ Yorùbá, torí pé àwọn ń jẹ́ ọmọ Yorùbá tí wọ́n sì jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Èyí ló mú àwọn hip hop singer wa tí wọ́n pariwo síta wípé dira, tó o bá dira, ikú pa ẹ́ o, má jẹ́ kíkú pa ẹ́. Tẹ̀lé mi wá wo fídíò.
Pé Ibo ni wọ́n ṣó ti yẹ yín so kó má dàbẹ́ ní gbòjòrò wà. Ẹ̀yin tèmi, tẹ́ bá ṣe ń ṣáyó, kójú yín máa ṣáì, nítorí pé tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, kẹ́ má lọ rò pé politics ni eléyìí. Ò ṣe politics, reality lélẹ́yìí. Wọ́n ti wà lógùn State, wọ́n ti wà ní Kwara State. Tó bá bí i da yóò kó ní yín bá pè yóò kó lọ fà bọ́ ẹ jáde, yóò kó lọ gbé àdá ẹ, torí pé tó bá bí ìyá ẹ dá wọn ọ̀rọ̀ ẹ. Wọn náà wọn lórí burúkú kan, wọ́n lọ sọ pé wọn mọ different láti terrorists àti bandits àti sponsors of bandits. Politicians kan ló sponsor wọn ni.
True, true.
Ṣé politicians náà kan ló sponsor wọn ni?
No be lie.
Ẹ̀yin tèmi, ẹ lọ shine ojú yín, torí wọ́n ti ń wọ South West.
Shine your eyes.
Wọ́n ti ń bọ̀. Tó bá wù yín, ẹni orí yọ.
Òdìlẹ̀.
Ẹni orí yọ.
Òdìlẹ̀.
Gallant, stand well well because they dey come. Ìkan nínú ọba yín, ìkan nínú ìmáàmù yín.
Reality.
Ó ti gbé Gúnmi wọlé síbàdàn.
Reality.
Tó bá dẹ̀ ti wọlé bẹ́ẹ̀, kẹjẹ́ kó ní máa mú wọlé pé kí ló fẹ́ ṣẹlẹ̀ next. Ẹ lọ fi ọwọ́ ra yín ṣe kí ni? Ẹ lọ fi ọwọ́ ra yín ṣe kí ní? To all my Hausa brother, this is for you. Sunana Idris Abdulkarim ne, kuma dan Najeriya ne.
Tọ́.
Na taso daga Kano. Ni musulmi ne, amma the Christian, the Muslim, duk ɗaya ne.
Word.
We are all one, whether you are a Christian or a Muslim.
Word.
Killings of Christians have been going on in the north for a long time, together with Muslims that have been killed.
Na so.
But you and I, una know say those wey dey kill Muslim and Christians, that they use Islam, they take cover their face.
Themselves.
These are terrorists.
Boom. Jihadists.
Ó ti ń ṣẹlẹ̀ o.
Na so.
Ibi tó wá dùn mí léjì ni pé president wa kò lágbára. Ó ti Gbàbọ̀dé tó bá wù yín kẹ́ gbọ́, tó bá ṣe kí ló bá wù yín kẹ́ má ṣe kí ni kẹ́ má gbọ́. Ó ti ṣe kí ni, ó ti gbàbọ̀dé. Fulani are coming to the west. Fulani are coming. So èyí tèmi, ẹ ṣe kí ni, ẹ get ready. Ọbásanjọ́ kan sọ because it's part of the problem we have in this country.
Open your eyes.
Wọ́n ti sọ èyí tèmi, ẹ shine ojú yín.
Open your eyes.
Kwara State, èèyàn mélòó ló pa lánàá?
Sure.
Ẹ má lọ mu tí yóò kẹ wá lọ ṣe kí ni, kẹ lọ ṣe kẹ lọ sọ àsùnpara mu tí yóò kó wà gallant. Let's do it.
Let's do it.
Nigeria jaga jaga, poor man dey suffer suffer, everywhere dey scatter scatter. Idris Abdulkareem nìyẹn, òun ló ń bẹ̀yìn ọmọ Ìbàdàn sọ̀rọ̀. Ẹ̀yìn ọmọ Ìbàdàn, òkè òkè Ìbàdàn lọ́mú òrù láǹtì láǹtì àgbèwá o. Àfi bó ṣe gbá kíríkà wá káyín mọ́lẹ́ tá ẹ̀ rí nǹkan ṣe sí. Ẹ̀yin tẹ́ lè jáde fún circular road àti corridor tẹ́lẹ̀ ẹ̀fẹ́, tẹ́ dúró pa síbẹ̀, tẹ́ dín àkàrà, tẹ́ gbé gbogbo nǹkan lé ayé síbẹ̀, ẹ lè jáde kẹ́ ẹ pariwo, kẹ́ ẹ tariwo bọ́nu lọ sí palace Olúbàdàn wípé ẹ gbọ́ wípé wọ́n gbé Gúmi wá. Àtìgbà tí Gúmi ti wá síbàdàn, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn fọ́hùn bí ọmọ ènìyàn. Kẹ́ ẹ wá wo orúkọ àwọn chief imam àti gbogbo àwọn sheik àtàfà tí wọ́n ru akirika wá bá yín, akirika Gúmi wá bá yín. Àdẹ sọ fún yín, àní Gúmi wá launch terrorist group títí wọ́n fún wọn ní. Ẹrù yìí pé eré là ń ṣe àbí ṣe ti rí bó ṣe ń jí yín gbé? Àwọn sheik, chief imam àti gbogbo wọn tó gbé Gúmi wá, gbogbo bó ṣe ń jí yín gbé nìbàdàn, ẹ lọ wá wọn, ẹ lọ kó wọn. Àwọn sheik, àwọn chief imam yìí, gbogbo wọn títí dọ́dọ̀ mufti Ìwó, ẹ lọ kó wọn. Tẹ́ ẹ bá ti kó wọn, ẹ rí wípé ìjínigbé àti terrorism nínú Ìbàdàn tó ti take over sí á stop. Ṣùgbọ́n tẹ́ bá sì sọ wípé ẹ jẹ́ kán máa kó yín lógúnlógún, kán máa kó yín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ó máa ṣe o. Ṣebí nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ẹ tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ lọ kó gbogbo àwọn àáfàá tó gbé Gúmi wá. Bẹ́yìn ò notice pátìgbà tí Gúmi ti wá ní Ìbàdàn remain the same mọ́. Ẹ fẹ̀hónú hàn, gbogbo nǹkan kọ́ lè yàn kú ẹnu sí. Ẹ̀yin tẹ́ dúró lórí circular road àti corridor, tẹ́ achieve aim yín, ṣé ẹ̀mí kọ́ lẹ máa fi gbé bẹ̀? Ẹ̀mí tó bá wà láyé kọ́ ló ń gbénu ilé ni. Ọ̀rọ̀ yín ò yé èmi o. Ìwọ̀nba táwa lè ṣe àti ń ṣe é. Ẹ bọ́ síta, ẹ fẹ̀hónú hàn, ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé àwọn tó gbé Gúmi wá bá yín, ikú náà gbé wá bá yín náà, wá gbé ká yín mọ́lé àjàlú bẹ̀bẹ̀. Ẹ ibẹ̀ nìkan kan là ń lọ. Bàmí wẹsẹ̀, bàbá Wàsíù Àyìndé Marshal, bàbá sọ ò ẹ̀ẹ́dẹ́gbà o, káfẹ́niyàn jẹ́ lè mọ̀mù kó tún wẹ́dù sẹ́ríkì. Bàbá K1 the Ultimate, ẹ be calming down o lórí ọ̀rọ̀ Awùjalẹ̀, ọba Awùjalẹ̀ yìí o. Mi ò rò wípé àwọn Ìjẹ̀bú ready pẹ̀lú yín o. Ah, kò sí nǹkan tá a rí tán o. Àwọn real Ìjẹ̀bú, àwa mọ àwọn tó jẹ́ fake báyìí lọ́rọ̀ kan ṣá. Ruling house reject Kwam One's application. Bàbá, application tẹ send sí àwọn Fúnṣẹ́gbùwà, wọ́n láwọn kọ́, àwọn ò mọ̀ yín rí, wọn ò mẹ́yẹ tó sú yín. The Fusengbuwa ruling house of Ijebu-Ode has formally rejected the lineage claim of Fuji musician Wasiu Ayinde Marshal, popularly known as Kwam One, declaring the linkage form he submitted for the Awujale selection process null, void, and of no consequence. In a letter dated December 11, 2025, and addressed to the musician, the ruling house said its investigation did not establish any proof that Ayinde belongs to the Jadiara Royal House or the broader Fusengbuwa lineage, whose turn it to produce the next Awujale of Ijebu land. The statement signed by the chairman of Fusengbuwa Ruling House, Otunba Lateef Owoyemi, faulted the certification of Ayinde's form, noting that it was endorsed by a purported family unit head, Adetayo Abayomi Oduneye, who the ruling house said is not a recognized member of the Jadiara Royal House. Hey! Hey! Wọ́n ti bójú bàbá Wàsíù jẹ́ o. Bàmí wẹsẹ́, wọ́n ní ẹ̀ tún belong sí Jadiara. Ṣé gbogbo Gbogbo royal family Ìjẹ̀bú báyìí ni bàbá yìí fẹ́ bá tàntàn lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ ni. Ẹ jẹ́ wá gbọ́ fídíò ẹ. Àwọn family jáde ara gbogbo wọn, wọ́n ti ṣe fídíò, wọ́n sì ti gbé jáde. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ.
Mo kí gbogbo ilé o. Orúkọ mi ni Princess Adésùnbọ̀ Òdúnẹ̀yẹ, ọmọ bàbá Ẹ̀rùbodò, Ṣéhù Tìjání Adébánjọ Òdúnẹ̀yẹ, ọmọ Ẹ̀rùbodò. A rí nǹkan tó ń lọ káàkiri nígboro ní àná. Kódà ìlú òyìnbó náà ti send ẹ̀ sí wa láti US nígbà tá ló ń jẹ́ Táyọ̀ Òdúnẹ̀yẹ Ẹ̀rùbodò. Ìkan lára àwọn ọmọ bàbá ni, lára àwọn ọmọ bàbá Adébánjọ Tìjání Ṣéwù Òdúnẹ̀yẹ, kọ́lọ́n foríjì wọn. So Gbàdẹ̀jọ́ ló sign fún Wàsíù Àyìndé Barrister pé, sorry, Wàsíù Àyìndé Marshal, pé lára wa ni. Àwọn ò mọ̀ rí o. Òun tó sign, ẹbí ò ránṣẹ́ o, kò ń ṣòun lọ lórí ẹbí o. Àwọn ó ní ẹ̀gbọ́n dáadáa tó pọ̀ níwájú ẹ̀ o. So iṣẹ́ ara ẹ̀ ló jẹ́ o. Kò sí kankan tó mọ̀ gọ́ọ̀dù náà mọ̀ ń pa ẹ̀. Àwọn ọmọ bí òdùn náà àmọ́ ń pa ẹ̀yẹn náà ṣe ní kí n wá o, ní mo ṣe wá sílé ńlá lẹ́ni o, pé kí n wá ṣàlàyé o. Àmọ́ ń pa ẹ̀ o. Orúkọ tèmi ni Adésùnbọ̀ Òdúnẹ̀yẹ, tí mo jẹ́ ọmọ pa Adébánjọ Tìjání Ṣéwù Òdúnẹ̀yẹ Ẹ̀rù Òbodò. Ọba kan ní Yakma, ọmọ bàbá kan náà ni wá bọ. Gbogbo ẹbí ló rán èmi wá. Mo dẹ̀ gbogbo òjókòó yìí náà, ìbò kò sẹ́ni tí ò mọ Yakma bó ṣe rí ń Jẹ̀bú Òde o. Ẹsẹ̀ ní èmú o. Kò yẹn ni ò ṣe kọ Yakma sí ló ṣe kọ Adétáyọ̀ sí o. Àmọ́ ń pa iṣẹ́ tó jẹ́ o. Wàsíù, àmọ́ Wàsíù rí o.
So nǹkan tó ń sign kò correct.
Ohun tó sign, kò sí ẹbí owó sanwó ẹbí kankan ń bẹ̀rù ẹnìkan kò mọ̀ nípa tó sign o. Bóyá ó gbowó lọ́wọ́ Wàsíù ló lọ sign fún ẹ. Wàsíù ń sọmọ òdù náà, Wàsíù òbòdù náà ta àmọ́ rí o. Kò ń ṣẹ́ bí fún ṣẹ́gun wa jàdí àràrí ni àṣọ, kò ń sọmọ
Adébẹ̀rù.
Kò ń sọmọ Adébẹ̀rù o. Kó má bẹ̀ẹ̀ ẹbúrú fún wa, àmọ́ rí o. Kó má.
Àwọn àtàlẹ̀ jáde sọ̀yà, àmọ́ tó fi ń jáde sọ̀yà, àmọ́ agbolé wọn, àmọ́ tó ti wá já mọ́ Adésànyà wọn.
Adétáyọ̀ Àbáyọ̀mí Òdúnà òun ló fẹ́ dẹbẹ́rú pẹ̀lú Wàsíù. Àmọ́ Wàsíù rí o. Wàsíù pẹ̀lú ọmọ jàdí àrà fọ̀ṣẹ̀gbọ̀n àríní náà sùn o. Èmi Adésùnbọ̀ Òdúnẹ̀yẹ, ọmọ Ẹ̀rọ̀bodò ni mò ń sọ̀rọ̀ o.
Ẹ̀gbọ́n náà, ta ni olórí ẹbí, chairman fún Jàdíàrà?
Wọ́n jókòó yìí.
Àwọn sọ̀rọ̀, wọ́n dágbára wọn, ìdágbára wọn.
Èmi ni olórí ẹbí Jàdíàrà, ọmọọba Akínọlá Ọ̀dẹ́dínà.
Wọ́n chairman.
Co-chairman.
Chairman Alhaji Adébísí, olórí ẹbí Jàdíàrà.
Ẹ má bínú o, Adétáyọ̀ tó sign ní lẹ́tà yẹn, tó ẹ kí kan ṣẹ̀tẹ̀ ìjòyè unit, something like that.
Okay, èmi á explain yẹn.
Adétáyọ̀ yẹn báwo ṣe jẹ́ mi ẹbí?
Ọmọ bàbá Òdúnẹ̀yẹ ni, but òun kọ́ làkọ́bí. Ó lẹ́gbọ̀n dáadáa níwájú, kò sẹ́nì kankan tó ránṣẹ́. Ó jẹ́ṣẹ́ ara ẹ̀ lápò ara ẹ̀ fún Wàsíù Àyìndé ni.
Ìgbà kan jẹ́ leader.
Kò gbà kan jẹ́ leader kankan ní nǹkan tó ń ṣe ó tì o.
Question tó ń béèrè lórí Ṣẹ̀tẹ̀ Joyè, Ṣẹ̀tẹ̀ Joyè ọba fìdípọ̀.
Àmì kéwọ̀n ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ o. Ẹ sí mi agbẹjẹ ṣé mo wípé Búbí Adé Royal Dynasty, àwọn náà tún ti kọ lẹ́tà bẹ́ẹ̀ sìn. Wọ́n láwọn ò mọ̀ yín rí. Àwọn kọ́nọ́dẹ̀ sign kíní tẹ gbà tẹ fi ránṣẹ́ sí wọn. Wọ́n láwọn ò mọ̀ yín rí, ẹ̀ wá láti lineage wọn. Àbí kí ni gbogbo pálapàla ẹ̀ báyìí? Dear sir, Ọ̀túnba Wàsíù Àyìndé Anífowóṣe mọ́, I, Alhaji Obi Yusuf, the Olórí Ẹbí of Bubi Ade Royal Family, hereby categorically declare that I have never met Ọ̀túnba Wasiu Ayinde Anifowose in person or signed his membership form as a member of the Bubi Ade Royal Family. Yeah. Yeah. I want the general public to know that we don't have any Anifowose from our family. Ha! Mẹ́hàn! Okay, wọ́n ní Adésànyà, ẹ̀yin jáde àrà ẹlẹ́yin ò ń jẹ́ Adésànyà, ẹ̀ má Adésànyà kankan rí lọ́dọ̀ tiyín. Ẹ̀yin Búbí Adé, ẹ̀yin náà tún ní ẹ̀ẹ̀mẹ̀yàn kankan tó ń já ní fowó ṣe. Ọ̀rọ̀ yìí ti dojúrú sẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yìí ti dojúrú. Daddy K1 The Ultimate, ìyẹn abọ̀lùlé o, ìyẹn abọ̀lùlé o, ẹ̀sìn yìí pọ̀ o. Ìmọ̀mọ̀mọ́mọ́ ìmọ̀mọ̀mọ́jú Èkìtì ráre o. Àwa ọmọ Èkìtì àmà sọ wípé àmà yìnyín nù o. Ẹ máa bọ̀ lé o. Nígbà tí Ìjẹ̀bú dẹ̀ ti wá ń wò yín láti yọdún ìtẹ́tí promote Ìjẹ̀bú alárẹ̀, tó wá di 10 minutes tó wá mọ̀ wípé kò sẹ́bí tó ń jẹ́ Adésànyà bẹ́ẹ̀ ṣe claim àti Anífowóṣe, gbogbo royal family wọn náà, wọn ò mọ̀ yín rí, ẹ̀ bá wọn tán mihàn. Bàbá K1, ẹ wá, èmi á kàn sọ fún yín ni wípé ẹ jọ̀ọ́, ẹ má fọ́dà lórí kínní, torí bí kínní ṣe ń lọ, àwọn àṣírí burúkú kan wà tó máa tú síta lórí ọ̀rọ̀ ìtẹ́ ẹ̀ bá sinmi o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ lè rò wípé àwọn èèyàn ò mọ̀ nípa yín, tí etí kejì òde gbúdọ̀ bá yín gbọ́ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ tí ẹ bá sinmi. Lálálù kùtùpọ̀ àwọ̀ ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá yìí, ẹ lọ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ politics kan lélẹ̀. Àwọn ẹbí Fúṣẹ̀gbùwà, wọ́n ti yan ọmọ oyè already, wọ́n ti gbọ́ pa àṣẹ lọ síbi ibẹ̀. Oríṣiríṣi ti ń ṣẹlẹ̀, wọ́n ti gbégbèsè. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, wọ́n máa mójú ọmọ oyè tí wọ́n gbé kalẹ̀ as next Awùjalẹ̀, wọ́n á mú jáde. Bàbá ẹ sinmi. Ṣé ìwọ àtèmi ń kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀? Àṣé ayé àṣàyè àìkọ́ la wà lóòótọ́. Ẹ́ ṣó ti rí gbogbo bó ṣe ń ṣe, tó ń ṣe mọ̀ṣemọ̀, tó ń fapá gbálẹ̀, tó ń ṣe ìwọ ni ó mọ̀yàn, ó kúrú, ó lágbára, ó lè sókè dílẹ̀, ó lè ṣe anything. Orí tí Yorùbá fọwọ́ lẹ́rán báyìí tá máa wọ̀ ẹ́. Ṣó ń dè é? Ṣó ń lẹ̀ jẹ́ àjọ kẹ́kọ̀ọ́ lọ́rọ̀ bàbá K1? Ọ̀pọ̀lọpọ̀ wa máa rò wípé àwọn èèyàn ò rí wa, wọn ò rí gbogbo nǹkan tá à ń ṣe. Ó dọjọ́ tó bá wá nàgà báyìí, tó ló fẹ́ gbé nǹkan gidi kan ṣe, tó nàgà sí nǹkan gidi kan lẹ̀ káàárọ̀ òjìrè pé ó fẹ́ bá wọn díje, àbí wọn náà lẹ́tọ̀ọ́ sí, ìgbà yẹn ni wọ́n máa pàtàn irú èèyàn tó jẹ́ fún ẹ. Ìgbà yẹn ló máa mọ̀ wípé gbogbo bó ṣe ń jọra ẹ mọ́lẹ̀ bí ọ̀pọ̀lọ́, tó ń kúrú, tó ń ga, bóyá ó ṣe dáadáa àbókù díẹ̀ káàtó, ìgbà yẹn ni gbogbo ọmọ Yorùbá bọ́ síta tá a fi kò tẹ̀ ń ṣayé social media. Ìgbà yẹn náà fi gún ẹ lójú irú èèyàn tó jẹ́. Ẹ jẹ́ àṣeré. Àṣé ìjọmọlúàbí ò tí ì parẹ́ nínú ìran mi. I love this. Mo rò wípé ìjọmọlúàbí ti parẹ́ ni, pé oníkálukú kàn ṣe nǹkan tó bá wù, kò sẹ́ni tó máa mú. Pẹ̀lú nǹkan tí mò ń rí yìí, ìjọmọlúàbí wa kò dín rárá, ó ṣe pàtàkì. Bá mi jẹ́ ọmọlúàbí dáadáa, jẹ́ ọmọlúàbí rere. Ìyá àti bàbá mi tẹ́ ń gbọ́ fídíò yìí, jẹ́ akẹ́kọ̀ọ́ látara bàbá K1, K1 The Ultimate. Bàbá, ẹ sinmi, ẹ sinmi, torí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, tí ẹ bá push ẹ̀jù, tó bá lọ já àwọn nǹkan tí kò yẹ kó já síta, torí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àìmọye nǹkan tó máa ti wà lẹ̀, tó yẹ pé etí kẹta, etí kejì ò gbúdọ̀ bá yín gbọ́ débi etí kẹta tó dẹ̀ ti wà lẹ̀, torí kán lè má jẹ́ kẹ́ joyè Àwùjalẹ̀ yìí, wọ́n á tútù kùtù síta o. Tó bá dẹ̀ ti wọ̀ gbóró lọ, kò ṣeé withdraw mọ́ o. Bàbá, ẹ rántí pọ́jọ́ alẹ́ yín lẹ wà. Ẹ má jẹ́ kí ẹ fi ẹ gbádùn ọjọ́ alẹ́ ṣá. Now, ẹ̀yin ẹbí Fúnṣẹ́gbúwà, àríbẹ́ṣẹ́ múra kankankan, kò sí wàhálà, family yín ṣàlókàn. Ẹ jọ, ṣé mo yẹ tẹ fẹ́ gbé sílẹ̀ fún next ọba Awùjalẹ̀, ṣé kò ń ṣe láti Málì ló ti wá? Àní ọmọ Yorùbá náà ní ìbéèrè lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ yẹn lèdí mọ́ K1 The Ultimate yìí sìn, kò sí wàhálà, ẹni right, ẹ rí pé gbogbo wa náà adẹ̀ ń support yín o. Ṣùgbọ́n ṣé ọmọ òye tẹ fẹ́ fà kalẹ̀, ṣé kò ṣe wàdá ìlò náà tó ti wá? Ṣé kò ń ṣe Málì? Ṣé kò ń ṣe Fúlàní? Ṣé kò ń ṣe Fúlàní? Torí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe leléyìí o. Tẹ bá ti fẹ́ joyè, lẹ́ máa ṣe bí ẹni pé ọmọ ọkọ òríjínà ilẹ̀ káàárọ̀ òjìrè nìyí. Tẹ bá ti dórí àpèrè tán, lẹ́ máa dípẹ́ kò jẹ́bo lóòṣà yín lọ́wọ́. Ó kú bàbá ẹni tí ó bọ̀. Ìgbà yẹn lẹ́ máa mú tòòfù àtàdánù bọnu. Ẹ wò, wọ́n máa ṣí orí adé lórí anybody yìí o. Tẹ́ ẹ bá lọ fi wrong person ìjọba tó wá débẹ̀ tó lọ́ ṣe ránran. Ẹ wá, ẹ̀yin Òṣùgbó afọbajẹ, ṣé ẹ mọ̀ wípé ẹ̀sìn tẹ́ ṣiṣẹ́, ẹ̀yin Òṣùgbó, tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ dojú òkú bàbá Awùjalẹ̀, tẹ́ dàrú, tí Fúlàní wá ń wẹ òkú mọ́ yín lọ́wọ́, tẹ́ ẹ lágbára, nítorí ẹ ti jẹjẹkújẹ, tẹ́ ti mùmúkúmu, tẹ́ ti gbàgbàkúgbà. Ẹ̀sìn yẹn sì wà ńlẹ̀ o, ó dẹ̀ máa wà forever ni. Tó bá jẹ́ mi lẹ́yìn ni, màá fi ẹ gbé ara yín kẹ́ bára yín sòtítọ́ ọ̀rọ̀. Ẹ ní gbàgbàkúgbà, ẹ ní jẹjẹkíjẹ, ẹ ní mùmíkùmù, ẹ ní gbàgbàkúgbà lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ gbé ẹni tó tọ́, tó yẹ, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ẹ má gbé wọn láti wàdá ìwà o. Ẹ má tún lọ mú ìran Málì wá o. Ọmọ káàárọ̀ òjíire ni ẹ fi síbẹ̀. Ẹ yé dojú ìṣẹ̀ṣe rú, ẹ má bà ilẹ̀ Ìjẹ̀bú jẹ́.
Ojúlówó ọmọkọ ilẹ̀ Ìjẹ̀bú, ẹ pariwo fún wọn. Ìdílé Fúṣẹ̀gbùwà àrànjúmọ́ yín báyìí, gbogbo wa là ń bá yín monitor. Àtọjú oorun àtọjú ayé la ti monitor yín, spiritually, physically. Tẹ bá try, tẹ lọ gbé chief imam kan àbí Daddy G.O kan àbí anything wá, ọ̀ràn lẹ dá, ọ̀ràn lẹ dá. Adúró pa tìyín. Ìjẹ̀bú, ẹ ti gbàlejò gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ má rò pé ẹ̀yin nìkan lẹ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀. Gbogbo wa la ní trace lórí ẹ̀. Gbogbo rándanrandan tó wà lẹ́yìn abáfẹ́ kásẹ̀ kúrò lẹ̀. Ẹ má gbé má lè wá o. Orúkọ tèmi ò yípadà, Ìyé Dára Kowé ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share ètò yìí, sì má gbàgbé láti bá mi drop comment ẹ, bá mi share fídíò yìí kó dọ́dọ̀ àwọn family Fúṣẹ̀gbùwà. Bá mi wẹsẹ́, ẹ má bọ̀ ń lé ilé làbọ̀ sí mi oko. Ṣe rí òrùn tó sì ràn yìí, ó yìí taṣọ ọgbẹ. Tẹ bá bẹ̀rẹ̀ sí ní promote Èkìtì báyìí sìn, ẹ lè gbé ilé ojú ṣàgbọ́lá, ẹ máa gbé bọ̀ lé ìlú péjú, ẹ máa gbé bọ̀ bẹ́ẹ̀. Àwa máa welcome yín. Ṣègbọ́n kúkú ti fún yín lóyè ń bẹ́ẹ̀. Ẹ fi tayọ̀tayọ̀ padà wálé. Ìjọ tẹ bá fẹ́ padà wálé, ẹ jẹ́ ká mọ̀. Somebody like me máa wálé, àjọ máa dúró wájú yín báyìí ni. Ẹ káàbọ̀ o, káàbọ̀, káàbọ̀ o, káàbọ̀. Ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kéwọ̀n káàbọ̀, ó ti dé o. Ká ijó àtìlù la fi pàdé yín lẹ́kìtì. Ọmọ rẹ bí yán alẹ́ láyà ọ mo ṣe o.